Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ àti bọ́sínà kàṣọ kẹjọ ní ọdún 2022. Ẹ̀yà ara ilé, ṣé tiwa wà tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Kì í ṣe ń pa apá wa, kì í ṣe ń pa agbára wa. Ọlọ́run ọba òun ló jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ kìíní nínú oṣù kẹjọ. Oríṣiríṣi ayẹyẹ ló ń ṣẹlẹ̀. Ayẹyẹ náà la máa pè é, ṣùgbọ́n àdúrà tá ń gbà ni pé ayẹyẹ tó dára òun ni kó kángun sí ọ̀dọ̀ gbogbo wa. Eléyìí mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí. Adéjọkẹ́ Bákàrè ló wà lórí ètò lónìí ọjọ́ ajé. Gbogbo wa ni a máa rajẹ jẹun. Ìyẹn láyẹyẹ àkọ́kọ́. Ayẹyẹ lẹ́ẹ̀kejì, mo kí wa pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Lórí ilé agodo tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀sán ni, ṣùgbọ́n àyèkáyè gbàkigbà tó bá bá yín lóbi tẹ́yìn wà, bóyá àárọ̀ ni, bóyá òru ni, ẹ mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ọdẹ ọdún bí báwo ni lè ṣe rí? Torí ngbà míì tí fóònù mi bá ríǹgì lóru ngbà mi, mi ò fẹ́ gbé kọ́ bá wọn gbé báyìí, màá rí i pé nọ́mbà tá à ń pè sórí afẹ́fẹ́ pé ẹ lè kàn sí wa, èròǹgbà yín tẹ̀rù lórí ètò yìí, ó ní pé kẹ́ fi ṣọwọ́ wa gbọ́. À ń wo Ká Ṣàlàyé lọ́wọ́ ni o, àbá ń wojú kojú lọ́wọ́ ni o. Màá ní wọ́n rìpíìtì ẹ̀ ní tó túmọ̀ sí pé ńgbà táwa wò ń bí, kì í ṣe àkókò náà ló bọ́ sí lọ́dọ̀ yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ìfẹ́ tí ẹ ní sí wa. Ẹ mo tún wá fẹ́ fi lè sọ ti àwọn ayẹyẹ tí mo sọ, mo ti sọ tàkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì báyìí ni pé ṣe mọ̀ láti inú oṣù keje ní ọdún ìjẹṣu lọ́lọ́kan òjọ̀kan ló ti ń wáyé níbo lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ ó di iye inú oṣù kẹjọ báyìí káwọn ẹ̀yà wa ní ìlà oòrùn kan tó gbé lárugẹ ní ọ̀nà tó yàtọ̀. Òbítíbitì èrò ló péjú pésẹ̀ níbo? Ní ìlú Òkè Ìmẹ̀sí, níbi tí ọba wa, His Royal Majesty Ọba Michael Gbadebo Adédèjì JP CON Àríyọ̀wọ́yè two, ìyẹn Ọwá Òòyè of Òkè Ìmẹ̀sí, tìlú Òkè Ìmẹ̀sí. Wọ́n gba gbogbo tonílé tẹlẹ́mù nílé lóko lálejò níbo? Níbi tó ti ṣe ọdún ayẹyẹ ìjẹṣu ọlọ́jọ́ 2 gbáko. Mo ní yé parípa ọjọ́ 2. Ó dáa náà, àwọn èèyàn ti jẹ́ṣu báyìí o. Ọmọ Òkè Ìmẹ̀sí tó bá wà ní àjò, mi ìwà mọ̀ bóyá àwọn náà lẹ́tọ̀ọ́ láti jẹ́ṣu kó tó di pé wọ́n ṣe àdúrà ayẹyẹ ọdún ìjẹṣu, èmi ò mọ̀. Ṣùgbọ́n àwa tá a wà lẹ́yìn odi, irú àwa báyìí, kì í ṣòkè òkun, ẹ̀yìn odi òkè òkun, àwa láàárín òkè òkun àti ilé, ẹ̀yìn odi náà làwa wà. Bóyá ìpínlẹ̀ Èkó lẹ wà ní o, ìyẹn Lagos State, àbí gbogbo ìpínlẹ̀ tẹ́ bá wà yàtọ̀ sí Èkìtì àtòkè Mẹ̀sí, ẹni tó bá ti jẹṣu pẹ́rẹ́, tó bá ti jẹṣu pẹ́rẹ́ kó tó dìgbà tí kábíyèsí ní ìbùkún, àlàáfíà, ire, ayọ̀ pé kó máa bá gbogbo wa, pé ojú tó rí tọdún yìí pé kó tún rí tí ètò ń bọ̀, àṣẹyí ṣàmọ́dún. Ẹni tó bá ti jẹṣu ṣáájú àkókò náà, ẹjọ́ ń tòrò lẹ́ẹ̀kan sí mi lórí ètò Kíni Ká Ṣàlàyé. Adéjọkẹ́, ẹ̀fìyẹn lẹ̀ ẹni pẹ́rọ ni ó dẹ̀ àná ẹ̀mọ́ kó tí fẹ́ ṣe ń tó ṣẹlẹ̀ ló tún kọjá òní máa tún ṣe ẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká bòpò lọ lóró. Ẹ jẹ́ nǹkan fi lè dúpẹ́ lọ́wọ́ bàbá kábíyèsí, kádépẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀sìn ọba kò jẹ́ kó pẹ́. Adúpẹ́ púpọ̀ fún àwọn àdúrà ètò ẹ̀ ṣe fún wa. Àdúrà kúkú mọ́ wa lórí irú àwọn ọmọ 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 Òkè Ìmẹ̀sí báyìí, ọmọ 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 nípele mẹ́ta. Adúpẹ́ púpọ̀ fún àdúrà tẹ̀ ṣe fún wa. Àdúrà mọ́ wa lórí. Gbogbo ìrètẹ́ wá sú náà kì í ṣe fún orílẹ̀-èdè, kì í ṣe fún Òkè Ìmẹ̀sí nìkan, orílẹ̀-èdè Nàìjíríà náà rẹ̀ sọ fún kábíyèsí. Àṣẹnu yín ó máa gbó, ó dẹ̀ máa tẹ̀síwájú. Àkín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ayọ̀ Ọdún Ìjẹṣu tí Òkè Ìmẹ̀sí èyí tá a ṣe ọlọ́jọ́ 2 ni ó parí lánàá. Bó tiẹ̀ jẹ́ pé ẹni ọmọ ìlú àwọn ní pé ká tẹ̀ sórí afẹ́fẹ́ lọ títí, ṣùgbọ́n orí ọkàn ò ní gbà tí mi bá sọ nípa ẹ̀. À ń sọ tàwọn ìlú mi kí wọ́n dé tà ní sọ títí wa, a ní ká gbé àṣà tiwa lárugẹ, àṣà wa náà là ń gbé lárugẹ. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí kábíyèsí, àṣèyí ṣàmọ́dún, àtúgbàdúrà fún yín, ṣùgbọ́n àṣàsọ náà ni àṣèyí ṣàmọ́dún. Eléyìí ló máa mú mi lọ sí ohun tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá náà ni, níbi tí ọba náà ni wọ́n gómìnà ìpínlẹ̀ Ondo, Sunshine State, tó ti kọ́ ilé, wọ́n fi ta Loyola, ilé ẹ̀kọ́ Loyola ní ìlú Ìbàdàn, wọ́n fi ta wọn lọ́rẹ. Kì í ṣe nìkan náà kọ́ ẹ mọ́ nípa kọ́wọ́ òlu lọ kọ́lé fún wọn rárá o. Wọ́n pera wọn ní àwọn Old Student Association ti 6872. Àwọn náà kọ́ ilé yìí, wọ́n wá fi ta iléèwé wọn lọ́rẹ. Iléèwé tèmi náà, Ìlọ́rọ̀ Grammar School nípínlẹ̀ Èkó, àwa náà gbìyànjú àti ṣerú ẹ̀. Kì í ṣe pé bóyá nǹkan tí ó kò yẹ tí ò tọ́, nǹkan tó tọ́ ni. Wọ́n ní gbà fún gbàdà nílé ní gbà fún gbàdà lóko, bù fún mi bù fún ọ kíní kan kéré láyé nílẹ̀ odò. Ẹ mọ́ bínú, a lè mọ́ padà pòwe yẹn dáadáa, ṣùgbọ́n bọ́n yẹn ṣe fún Loyola yìí, wọ́n rántí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn tí wọ́n jọ kàwé tó ń pera wọn ní set yẹn ni wọ́n kọ́ ilé tí wọ́n fi ta ilé ìwé Ìlọrẹ̀. Ohun tó wá tún jẹ́ nǹkan ìyàlẹ́nu ni pé ilé tán kọ́ ẹ̀, wọ́n tún sọ ọ́ lórúkọ gómìnà. Ah, ipò ọlámọ̀dá o. Mo bá béèrè béèrè kan gbà tán sọ báyìí, mo ní ẹ̀rọ káyọ̀ pé Akérédolú ń ṣe gómìnà lọ́wọ́ tá a wà yìí tán kọ́lé, ṣé wọ́n lè fi sọ orúkọ, wọ́n lè fi sọ orí gómìnà? Gbogbo wa pátápátá, ọmọ wa dépò ọlá, dépò ọlá, adépò gíga. Orúkọ ọmọ wa, ògo ọmọ wa máa fọhùn níbi gíga gíga láṣẹ Ọlọ́run Elédùmarè. Orúkọ gómìnà ni wọ́n fi sọ. Wọ́n wá ní pé ṣé wọ́n pé wọ́n ní Oliver Twist, ó tún béèrè sí. Wọ́n wá náà ń béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ike ẹ bá dá léèwé padà fáwọn tán ní iléèwé ìyẹn Kátólíìkì àjọ Àgùdà tó ní kán bá wọn dá padà pé kán lè mójútó dáadáa. Bàbá ló máa mójútó. Ṣe hàn pé gómìnà sí gómìnà ni, níbi tí àwọn ògo àtògo bá ti fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tó ti ṣe báyìí, ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀. Anápọ̀ máa gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀, ṣùgbọ́n kán gbé kó tó di ọdún tó ń bọ̀ ni tó dáa lè sọ. Èmi ò ní gómìnà Ṣèyí ò ní padà wọlé o, èmi ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n lórí bóyá ń ṣẹlẹ̀ báyìí, omi ò ní tẹ̀yìn bọ̀ gbé wa lẹ́nu o. A ní pé kẹ́ gbìyànjú pé kẹ́ gbégbèsè wọ́n ṣe béèrè lọ́wọ́ yín. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè táwọn aráalé ní kí n béèrè gẹ́gẹ́ bí sustainable development goal, ǹjẹ́ ètò láti mójútó ilé ẹ̀kọ́ tẹ́ ilé tẹ́ kọ́ fún Loyola yìí ṣó wà ní ojúkò? Kì í ṣe pé ọmọ mo fún ọmọ mo bí ọ̀nà ilé mo kọ́ ọ̀nà akúkú ti fún yín ná, mo tó bá wí nǹkan ẹ̀ ṣe sórí ẹ̀ àbí kẹ́ ẹ ṣe ń pẹ̀. Ṣé ètò láti mójútó tó yẹ pé tá a bá débẹ̀ lọ́dún tó ń bọ̀, kì í ṣe pé kan lára wíńdò ó ti jábọ́lẹ̀, kì í ṣe pé ilẹ̀kùn wọ́n ti gbé lọ, kì í ṣe pé kò sága mọ́, kì í ṣe pé ilé ìgbọ̀nsẹ̀ àbí kinní kan, ilé ìtura, ilé ẹ̀yọ́, omi òyọ́ ń bẹ̀ mọ́? Ó rán mi lé mo mi rántí ìgbà kan tán ní bàbá wa Àrẹ̀mú Òkìkíọlá, bàbá àtúpè lórúkọ, mi ìfẹ́ dárúkọ ìpínlẹ̀ náà, ṣùgbọ́n òkè ọ̀yà náà ló wà. Ó lọ ṣe àbẹ̀wò síbẹ̀ nílé ìjọba. Bàbá bá fẹ́ yẹ̀gẹ̀rẹ́, ó fẹ́ wọ ibi ìtura wípé kò ń ṣẹ̀yọ́ nílé ìtura, government house gangan ni o. Wọ́n ní bàbá ṣe yàrá ìwà rẹ̀, omi ò yọ ń bẹ̀. Ariwo wa lè wá ń pa wípé ìjọba ò ṣe, ìjọba ò. Nígbà tí bàbá fi jẹ́ ààrẹ ní ọdún mélòó sẹ́yìn, bóyá ń sìn wọn ti wá gbègbè sí àkín lórí àlè sọ eré ìlàfi kí o gbọ́ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Jẹ́ kí n délé agbára. Tí a bá padà dé, àwọn ìròyìn tó hàn dé lọ́lọ́kan òjọ̀kan nínú àwọn ìwé ìròyìn wa ó la máa pẹ̀kẹ́lù. Ṣé ó tó di mélòó tí mo ti sọ báyìí? Bámbá bámbá bámbẹ́ kábítí kábítí ẹ̀ ó yìí ń bọ̀ lọ́nà. Ẹ kú ìfojúsọ́nà lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé. Ẹ kú kàlẹ̀ lóde.
Ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi, ìyẹn CAN, ní Òkè Ọ̀yà fàákékọrí lórí ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC gbé. Ọ̀rọ̀ yìí ti wà ń gbòòrò ó tọ́jọ́ 3 kan, ṣùgbọ́n ní báyìí báyìí o, akọ̀wé ẹgbẹ́ wọn, ìyẹn Ẹ̀dà Sunday Obey, ó tún tẹpẹlẹ mọ́, ó tún fi ẹnu lé wípé àníṣe àfaramọ́ kí ọ̀gá méjì nínú ẹgbẹ́ òṣèlú kan, president, ààrẹ àti igbákejì ẹ̀, kó jẹ́ mùsùlùmí àti mùsùlùmí. Wọn náà tún tẹpẹlẹ mọ́, àwọn tó ń sọ, àwọn tó fà, àwọn yìí ń sọ, àwọn tó ń sọ wípé àwọn ò gbàṣẹ ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Ẹ ó sọ eléyìí láti ṣe kíni, láti tún fi kín ààrẹ Muhammadu Buhari lẹ́yìn, láti kí ẹni tó jẹ́ ààrẹ tuntun ti ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀ yàn síbẹ̀. Níbẹ̀ náà ti ń sọ̀rọ̀, níbi tó ti ń kí bàbá ẹ̀ káàbọ̀ pé ẹ káàbọ̀ sí orí ètò wa báyìí o lọ́wọ́lọ́wọ́. Àwa náà àìfà kíkọ́rí o, àfaramọ́ ìpè kí ààrẹ àti igbákejì ẹ̀ ìpè kó jẹ́ mùsùlùmí àti mùsùlùmí. Wọ́n sọ fún bàbá yìí pé kò sí ọ̀nà tán lè gbà, àwọn ò faramọ́. Gbogbo ọmọlẹ́yìn Kristi, ìyẹn Christian Association of Nigeria lókè ọ̀yà, ìyẹn 19 states, ìpínlẹ̀ 19 àti olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn ò faramọ́ ìpè kí Dr. Daniel Oko àti igbákejì ẹ̀ Reverend Dr. Stephen Baba Panya pé kí wọ́n mójútó àárín kan, dẹ̀ rí pé wọ́n ṣe àtúnṣe, pé ìjà táwọn sọ látẹ̀yìn orí ẹ̀ náà làwọn ṣì dúró lé. Wọ́n ṣe o, wọ́n ṣe o. Wọ́n ní pé bóyá òwe bá mu, bóyá kò bá mu, ṣùgbọ́n má tẹ̀jẹ̀ ń pòwe. Gbogbo àwọn ìgbà tán ti ń pariwo ọ̀rọ̀ gbésùnmọ̀mí, à ń jínigbé, à ń fi ní dókòwò, à ń ṣe gbogbo ẹ̀ tán ń pariwo láti jọjọ́ ẹ̀. Àwọn tó ń jẹ́ adarí wa ilé ìgbìmọ̀ aṣòfin wọn ní bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bíbí ń pọmọ ẹnì kankan. Ní báyìí o, ilé ò gbà wọ́n, ọ̀nà ò gbà wọ́n, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti jẹ́ báyìí. Ìpolongo òbó ti ń bọ̀, wọn ò bí kankan dá lára wọn kó fọwọ́ sọ̀yà kó ló ń lọ sí ìlú tó ń ti polongo òbò kóun tó dé ìlú Àbújá. Ẹ̀rù ń bà wọ́n pé bóyá lójú ọ̀nà ìkan tiẹ̀ sọ ní wákàtí 3 ni mọ́tò máa lò láti gbé òun ní pápákọ̀ òfurufú dé ìlú òun. Kí ló lè ṣe? Kò mọ tó lè ṣẹlẹ̀ láàárín wákàtí 3 yẹn. Ó dàbí bẹ́ẹ̀ mi tí mo wà nípínlẹ̀ Èkó ń sìn, kí ni mò ń lọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá lójú ibi tí mo lọ nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n káàgbọ́ pé wákàtí 3, ohunkóhun ló lè ṣẹlẹ̀. Wọn bí wọn dá, ẹ̀rù ń bà wọ́n àti lọ. Ní báyìí wọ́n ilé ò gbà wọ́n torí wọn ṣe tó dáa sílé, wọn lè lọ ilé. Ìlú Àbújá náà tí wọ́n tún wá jókòó sí náà ni pé ọdún bá ti wá pẹ́ mẹ́rin, wọ́n tún lọ, wọ́n tún fún 5,000, 10,000, wọ́n tún dìbò fún mi. Àwọn agbésùnmọ̀mí ti wá lọ ká wọn wọlé báyìí. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí kinní kan ká kan lórí wáyà, ẹni tó ṣe kíni kó má fura, kó má jáfara. Nígbà yẹn pé wọ́n ti kọ̀wé sáré bá rẹ̀ tó sọ pé òun ò gbọ́ pé wọ́n fẹ́ jí òun gbé, ṣùgbọ́n ti sọ fún báyìí pé dáàdì, bàbá, wọ́n sọ pé ẹ̀yin àtẹ̀mí wọ́n mọ̀ jí àgbè pa máa bá wọn lálejò. Ẹ̀ bàbá gan ti ṣe kíni, ó ti ṣán ṣòkòtò ẹ̀ tó ti lé báyìí. Ló túmọ̀ sí pé ẹni tó bá ní kò sí tó kàn, kò sí tó kẹbí nǹkan bá àwọn ṣáà ń rówó ra tàwọn, àwọn ọmọ àwọn lọ léèwé tó dáa, ẹ̀ bá àti léèwé pa, kò sí tó kàn, ó wà lára yín. Ish. Lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn ìjẹ̀sìn náà tó ń fà, ẹ rántí pé kì í ṣe Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Multi religious country òní wá mi wá mọ tó wá dé pé ìjà wa wà láàárín, awuyewuye wà láàárín Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan. Ẹ dákun torí Ọlọ́run, ohun tí àwọn ọmọ Nàìjíríà ń retí ó ní ìjọba tó mọ́yán lórí, tó máa ní ìfẹ́ aráàlú, tó máa fi wá sọ́kàn. Ẹ má jẹ́ ìṣàtótó náà tó pọ̀ jù lórí yẹn. Eléyìí ni máa fi lọ sí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Gómìnà Yàyà oníkíni bàbá bọ́lẹ̀ lórí àléfà, èmi ní í ṣe ọ́. Ẹni gómìnà ìpínlẹ̀ Kogi ó dá ọba kan lọ́wọ́ kọ́ lórí kíni. Hey, ṣẹ́ràn kábíyèsí wa, èmi ò náà ṣe o, ṣùgbọ́n ọlọ́rọ̀ ètò ààbò kì í ṣe nǹkan tẹ́nìkan máa mójútó. Gbogbo apátápátá báyìí la gbọ́dọ̀ mójútó. A gbọ́dọ̀ rí i pé a gbé ìgbésẹ̀ akin lórí bí ètò tó mọ́yán lórí ṣe máa wà ní agbègbè wa. Gbáyìí kábíyèsí, ẹ jẹ́ kí n wò náà ní Àjàòkúta Traditional Area Council, Alhaji Musa Ajuba, Wọ́n ní pé kó bọ́lẹ̀ lórí àga ní kíákíá nítorí wọ́n fi lẹ́tà ìṣọwọ́ láti ọ̀dọ̀ kọmíṣánná èyí tó ń rí sí ọ̀rọ̀ government and chieftaincy affairs ní ìpínlẹ̀ Kogi nígbà lórí látàrí àwọn ọlọ́pàá, àwọn kìí ṣe ọlọ́pàá nìkan, vigilante àtọlọ́pàá tí àwọn amòòkùnṣìkà tí wọ́n ṣekú pa. Bóyá wọ́n á fura pé kábíyèsí lọ́wọ́ nú ẹ̀, àbí pé kábíyèsí ò mójútó ọ̀rọ̀ ààbò àgbègbè ẹ̀ kẹ́kẹ́ wọ́n ti sọ, àbí bóyá pé wọ́n kówó fún gbogbo kábíyèsí baálẹ̀ wípé ààbò ládùúgbò yín ò gbọ́dọ̀ mọ́yọ́ lórí. Ẹ mú gbàgbé pọ́n kábíyèsí èèyàn làwọn náà. Ẹ̀yìn ẹ̀kan ìkejì, ǹjẹ́ ẹjọ́ tẹ fẹ́ dá bàbá yìí tẹnu bọ́lẹ̀ lórí oyè, ṣé ẹ̀yin náà gbé ìgbésẹ̀ tó tọ́? CCTV, àwòrán, ẹ̀rọ tó ń ká àwòrán sílẹ̀ lágbègbè, mélòó ẹ̀ ló wà ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀? Tó bá tẹ̀ wá jẹ́ pé kábíyèsí tilẹ̀ kó ta fàsókè kó yí dóborí ni, ǹjẹ́ rí ẹ̀rí àrídájú pé bàbá mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí? Àwọn òde ẹnikẹ́ni lẹ́jọ́, akànnì ká wò ó, ká fojú mìíràn wò ó, torí pé láyé ìgbà kan náà ní pé ọba ba lórí ohun gbogbo, láyé ìsìn gómìnà ló ba lórí ohun gbogbo. Kábíyèsí tó bá ṣe mọ̀nàmọ́ná kíá wọ́n ti gbé kúrò. Láyé ìgbà kan kábíyèsí ni mo gbẹ́sẹ̀ lé ìyàwó ẹ̀, mo gbẹ́sẹ̀ lé lásán, Ọlọ́run bá ń gbọ́ àdáhùn òwìgì ẹ̀sìn ọ̀hún bó náà ti ń gbẹ́sẹ̀ lé. Ẹ wọ́n yàrá yẹ kárí lágbára káwọn tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ mímọ nǹkan tán ní fún wa. Ìpolówó ọjà báyìí wọ́n lòun làgùn mu òwò. Ẹ bá gbé ìpolówó ọjà yín wá, ẹ dákun torí ọlọ́ àsanwó iléèwé ọmọ àsanwó iléèwé. Ẹ jẹ́ kí n délé agbára. Precious, kí ló ní fún mi bẹ́ẹ̀? Àwọn àlè fẹ́ mọ̀. Hey, ariwo ìfọn rere ó ti lọ síta bá Adébánjọ not on social media o, Afẹ́nifẹ́re ló sọ o. Hey, kí ló ṣẹlẹ̀? Nítorí túmọ̀ sí pé bí ò bá nídìí obìnrin jẹ́ kúmólú, àbí àbọ́kùnrin náà jẹ́ kúmólú, ìbáàjọ́ obìnrin, ìbáàjọ́ ọkùnrin, ẹni tó bá wù kó jẹ́ kúmólú, wọ́n yìnbọn máa nídìí tó fi rí bẹ́ẹ̀. Tán fi pariwo síta pé bàbá Adébánjọ, pa Ayọ̀ Adébánjọ, wọn sí lórí social media kankan. Nítorí náà ẹnikẹ́ni tó bá ń gbé ọ̀rọ̀ àhesọ, ọ̀rọ̀kọ̀rọ̀ tẹ́ bá rí lórí social media, kí social media kankan, àhesọ ọ̀rọ̀ tán kàn jókòó sínú yàrá wọn, tán kàn rò, tán kàn gbé, ó wá jọ yín lójú ni àwọn tó ń gbé ìránṣẹ́ Ọlọ́run, wọn respect pé Ọlọ́run ló yẹn eléyìí, kí ló kàn wọ́n? Àwọn tó ń pa odidi emir, àwọn dúnbú ẹ̀ báyìí ni, àbí ẹ̀ẹ́dẹ̀ lè bá wọn wí náà tó náà emir gan ti ń fa àwọn bandits joyè, tí wọ́n jọba, ẹ̀ lè rí wọn bá wí. Ẹ̀ tó jẹ́ pé Catholic báyìí, mílíọ̀nù mílíọ̀nù àti ẹ̀ ń béèrè. Ẹ wá ní kán má lọ sórí social media pé pa Ayọ̀ Adébánjọ ní kíni. Wọ́n ti sọ wọ́n ní pé ẹ má dá wọn lóhùn pé bàbá ò sí lórí kíni ẹ̀rọ takùrọ̀ ìgbàlódé kankan, pé tí bàbá bá fẹ́ sọ̀rọ̀ jáde, ó mọ bó ṣe máa ń ṣe. Àwa gan mọ̀, àwọn oníròyìn mọ̀, bàbá máa bóyá kó kọ̀wé pé òun fẹ́ ṣe kíni àpérò pẹ̀lú àwọn oníròyìn, wọ́n fẹ́ ti àwọn ọ̀rọ̀ kan jáde sí wa, tàbí kí wọ́n kọ́ pẹ̀lú òǹtẹ̀ Afẹ́nifẹ́re, wọ́n á tún buwọ́lù. Àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ló máa mú lọ káàkiri. Àwọn àti àwa ṣèyàn mọ́ sìn, wọ́n ti ní gbogbo bó ṣe lè bá wa sọ̀rọ̀ lọ́wọ́ wọn fúnra wọn. Wọ́n á kàn máa ti ìròyìn náà sí ọ̀dọ̀ wa ni pé nǹkan báyìí la sọ o, ìgbésẹ̀ báyìí la gbé o, nǹkan báyìí la fẹ́ ṣe o. Pé tẹ́ ẹ bá rí wọn lórí ẹ̀rọ ayélujára, àgbọ̀n ni pé Pa Adébánjọ sọ báyìí, ẹ gbọ́dọ̀ gbàgbọ́. Ẹ̀yin náà tẹ́ ń gbé ròyìn irú ẹ̀, tẹ́ máa kà á, tẹ́ máa bẹ̀rẹ̀ sí ń fọ́n kiri bí tọrọ fọ́n kálé, ayọ̀ lẹ́ máa fọ́n, ire lẹ́ máa fọ́n, ìdùnnú lẹ́ máa fọ́n, ẹ máa ní fọ́n wàhálà kiri. Ẹ yé ṣíà tí ò ṣe ṣíà, ẹ máa ń pín tí ò yẹ ká ẹ pín lórí afẹ́fẹ́. Jù ẹ dákun, ẹ bá mọ̀ wálẹ̀, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe sùúrù ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí wọ́n ń pè kíní kan ní tension. Ara àwọn èèyàn ń gbóná, ara àwọn èèyàn kan, ara ń kan àwọn èèyàn. Ẹ máa ń gbà àwọn èèyàn níyànjú pé ẹni tí ò bá mọ ṣe lóògùn ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń lò ó. Ohun tó wà lórí afẹ́fẹ́, tó wà nínú afẹ́fẹ́, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ó dọ̀tí débi pé fí kékeré báyìí, ẹlòmíì ariwo tó bá gbọ́ lásán báyìí, ó ti gbéná lọ. Ẹlòmíì ti pàṣẹ ibẹ̀ já sọ̀rùn. Nígbà tẹ́yìn oníròyìn bí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, tẹ́ kàn jókòó sí yàrá yín tí ẹ kàn kàn kankan, ẹ rántí pé bẹ́ẹ̀ ṣe ń jù sáfẹ́fẹ́, àwọn kan náà ò ní rò ó, àmì ò tiẹ̀ ń kà, wọ́n ti bẹ́ sórí orí afẹ́fẹ́. Èmi náà máa ń gbìyànjú ẹ̀ pé tí n bá ti rí bẹ́ẹ̀, ó níbi tí máa ń lọ. Ẹ fẹ́ mọ ibi tí máa ń lọ, Ẹ kàn sí wa ní agodo 09057012081. Ẹ kàn sí mi, màá sọ bí tí máa ń lọ. Kẹ́yìn náà ni máa ṣe kíni, kẹ́ máa ṣe ìwádìí. Ọ̀rọ̀ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ pé wádìí ohun gbogbo dájúdájú, kó ṣe kíni, kó di òtítọ́ ibẹ̀ mú. Eléyìí la máa fi lọ sí ti èyí tí ó fẹ́ dàbí pé wọ́n ní injustice ban of Nigerian security, says Islamic scholar. Onímọ̀ ẹ̀sìn mùsùlùmí kan ní ìwádìí òun fi hàn pé ìdájọ́ òdodo tí kò sí ló ṣokùnfà kínni ààbò tó kùnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá, mo fọwọ́ sí i, èmi náà gbà bẹ́ẹ̀, torí àwọn tó ń gbé èèyàn yìí, wọ́n ti sọ gbà kan pé ẹ máa lẹ́ẹ̀ lówó, ẹ̀ lówó. Ẹ má gbàgbé ẹni tó ń ṣe ìṣirò owó, Idris, 90 billion lónìí kan kó àbí náà ń wádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní tó bá ó kù díẹ̀ ń sìn kí gbogbo èèyàn tó wà lórílẹ̀‐èdè àgbáńlá ayé kó pé 8 billion. Gbogbo èèyàn tó wà lórílẹ̀‐èdè àgbáyé, 8 billion. Owó téèyàn kan wá kó yìí, ẹ dákun torí Ọlọ́run, Idris, ẹ máa fún èèyàn kọ̀ọ̀kan ní 1 1 billion. Change mélòó ló máa kù? Change mélòó ló máa kù? Ẹ má wàá gbàgbé o, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní population wa 200. Tẹ́ ẹ bá ń kó nọ́mà Nàìjíríà, kó nọ́mà Nàìjíríà títí títí, ṣé tí gbogbo èèyàn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà tán bá run wọn tán, ṣé wọ́n máa mọ̀ lágbàáyé pé 200 plus ó kúrò lórílẹ̀-èdè àgbáńlá ayé ni? Ṣùgbọ́n lọ́hùn ò ní fún yín ṣe bẹ́ẹ̀ ni. Clerics wa sọ, bàbá yìí sọ̀rọ̀ níbi ayẹyẹ, ṣé ayẹyẹ náà la máa sọ, ṣe òkú tó ayẹyẹ náà ni, ayẹyẹ náà la tó fẹ́ sọ báyìí, níbi ẹni Islamic scholar Dr. Abdulfatai Makinde, wọ́n sọ̀rọ̀ yìí níbi special Hijra lecture ní ìlú Òṣogbo, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ń tẹnu mọ́ pé tí àlàáfíà bá fẹ́ jọba ní ìlú kan àbí agbègbè kan, a gbọ́dọ̀ rí pé ìwà àjẹbánu, ìwà wọ̀bìà ó gbọ́dọ̀ kásẹ̀ ńlẹ̀. Bí ò bá tiẹ̀ kásẹ̀ ńlẹ̀ tán, ẹ dákun, gbogbo àwọn tí wọ́n ń kó kínní ìjẹ, ṣé wọn ní ìjọ tí wọ́n ń lọ ni? Inú ẹbí kankan náà ti jáde ni? Wọ́n ṣáà máa ń sọ kinní kan, ẹ jẹ́ mú látọ̀dọ̀ mùsùlùmí. Wọ́n ní láti kékeré báyìí ni mọ̀lẹ́ ti ń kọ́ mẹ́ ní aṣọ, kì í ṣe òdì ni o. Èmi náà ti kẹ́kọ̀ọ́ débẹ̀, kì í ṣe òdì. Bó ṣe máa ṣe àníyàn àṣàrò, bó ṣe máa gbàdúrà kékeré rẹ̀ ni Kìrìsìtẹ́nì ti ń kọ́ mẹ́ ní pé bàbá ti ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ńgbà tẹ́ bọ̀wọ̀ fún orúkọ Ọlọ́run mọ́, Ọlọ́run tẹ́ máa sọ pé Ọlọ́run tí mo rí mo fẹ́ bọ̀wọ̀ fún, àbí gbogbo owó ìtẹ́ ń kó bò lẹ́fẹ̀ẹ́ kó sí. Bàbá yìí sọ sí ni pé wàhálà tó wà nù yìí, torí pé ìdájọ́ òtítọ́ àtòdodo kò fi ẹsẹ̀ múlẹ̀, kò sí òun ló dífá fún àwọn kan tán wà á ní kí ló ń pè náà, concurrent jail term non serve, àbí? Ó dáa náà, ọba Ọlọ́run Elédùmarè tó yí dó borí ohun gbogbo. Mi ìfẹ́ sọ púpọ̀ lórí ọ̀rọ̀ ìjírá yẹn, torí èmi náà ẹ̀ṣẹ̀ mọ̀ ń pa ẹ̀ ní èèyàn pàtàkì láwùjọ tí wọ́n dáńtọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ́, wọ́n lè dàtọ́ lẹ́nu gbìn. Àwọn la gbé wá sórí ètò lónìí ọjọ́ ajé. Kájà ti gbọ́ báyìí tẹ́lẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, ó yẹ ká lo tùǹgbá lórí ètò ní, ṣùgbọ́n ẹ mọ́ bínú, tó bá dọdún tó ń bọ̀, tàbá wa tó ṣe mí, ó ṣeé ṣe ká gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ẹ agbọ́n wá sórí ètò lónìí láti wá ṣàlàyé fún èèyàn bíi tèmi, èèyàn bíi tẹ̀yin tẹ́ ń wò mí nílé, kí ni nǹkan tá à ń pè ní kàlẹ́ndà mùsùlùmí gan, báwo náà ṣe ń kà, báwo náà ṣe ń mọ̀, nítorí bóyá tá a sì ń lo iná, bóyá ara wa ẹ̀tanú pé bóyá ó lè ṣe pé pọ̀rọ̀ kàlẹ́ndà iná ló dá ọ̀rọ̀ gbogbo aláfẹ́ gbọ́délẹ̀ tó ló yà mí lẹ́nu pé ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàpọ̀ fún wọn lọ́lùdé ní ọjọ́ Friday fún Hijra. Hey, à ń bá kan bọ̀, mo ní Nàìjíríà yọ̀ ọ̀lẹ, kò sí táàkì fẹ́ gbọ́lùdé fún. Ẹ jẹ́ ń délé agbára, tí n bá padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí wọlé. Ẹ ti rí wọn rí lórí ètò, wọn ń ṣàlejò náà, ṣùgbọ́n ní ti èní lórí tá a fẹ́ sọ, àlejò ní ṣe náà múra bí ẹni tó jẹ́ pé wọ́n lọ kíláàsì ni, wọ́n fẹ́ lọ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ náà la fẹ́ kọ́, ṣùgbọ́n fẹ́ ṣàlàyé ni. Wí tèmi dèmí ò sí o, dúró kò sọ tiẹ̀ ní lórí ètò Ká Ṣàlàyé. A máa gbọ́ bí ọ̀rọ̀ kàlẹ́ndà mùsùlùmí ṣe rí gbọ́ngbọ́n akànṣe lónìí láláwù. Ẹ jẹ́ ń délé agbára kí n wo nǹkan tán ni fún wa ń bẹ̀. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀.
Ọlọ́jọ́ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì dúró, àbó fẹsẹ̀ kan dúró fìkan ti ro ni. Ó dà bẹ́ẹ̀. Lọ́jọ́ Jímọ̀ tó kọjá yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ètò tí ń lọ tó ti ń kásẹ̀ ńlẹ̀ báyìí, ló bá ní pé ọ̀lídé wà ní ọjọ́ Jímọ̀. Ìyẹn ni mo fi mọ̀ yìí pé ìyẹn ló jẹ́ kí n ṣèwádìí pé kí ló ń ṣẹlẹ̀ tán fi ń gbọ́ ọ̀lídé lọ́jọ́ Jímọ̀. Ọdún bó ṣe jẹ́ pé jọ́ Sátidé mọ́ ẹ̀ṣẹ̀ mọ̀, ọ̀lídé wo náà tó ń ṣe? Ṣé èèyàn lọ mọ́ṣáláṣí Jumat kó tún kí kó tún ṣe ọ̀lídé ni? Wọ́n bá ní kò rí bẹ́ẹ̀ o, wípé ìjìrà 1444 ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bá ní kí àwọn èèyàn lọ ṣọlídé ńlé fún. Ẹ dákun torí Ọlọ́run, lórílẹ̀‐èdè Nàìjíríà, ọlídé mélòó la fẹ́ gbà? Tàbá kà ní méní méjì, ọlídé tá à ń gbà tí ń lọ síbi kíni, tí ń lọ síbi 13, ọjọ́ 13 nínú ọdún kan. Ìyẹn kọ́ níbi tá à ń bọ̀rọ̀ lọ. Kí ni wọ́n tá à ń pè ní ìjìrà ìgàn? Ṣé àwọn ní curiosity kò kí lè mi o. Wọn lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Kí n tó lọ sílé agbára, ilé agodo, mo ní pé ẹni tó dátọ́ ọ̀mọ̀ràn tó mọyún náà gbìn, àwọn tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí tó máa gbà fún wọn sí i, wọ́n wá sórí ètò lénìí láti wá ṣàlàyé kí ni ìjìra gan-an, àǹfààní wo ló wà ń bẹ̀, ẹ̀kọ́ wo ló ń kọ́ wa, ṣáà máa fi ṣòṣèlú, ṣáà ń ṣe lọ́nà tó ní tọ́lọ̀ ní ká ṣe, ṣáà fi ń pètò àlàáfíà sórílẹ̀-èdè àbíbí tá à ń gbé ni. Eléyìí ni mo kí bàbá wa káàbọ̀ sórí ètò. Mi fẹ́ pè wọ́n lálejò lónìí pé wọ́n á kí ara lé pé ẹ káàsán, àwa dárúkọ wọn fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọmọdé ni mí lẹ́gbẹ̀ẹ́ yín. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Ẹ bá kí àwọn aráalé wọn káàsán.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan wa wà. Àjíǹde ara máa jẹ́ wa. A kíra wa kú ọjọ́ ìní tí ń ṣe ọjọ́ ajé. Orúkọ tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Imam Abdulhakeem Muhammad, tí mo jẹ́ Chief Imam Sheikh Abdulkadir Central Mosque, Àgbẹ̀dẹ Olúńlá, Owó ní Boys nílùú Ìkòròdú.
Kì í ṣe owó ní Girls.
Owó ní Boys ni.
Boys ni. Ẹ̀rí pé ìmáàmù mi gangan tù sí chief imam, àwọn gan dùn. Ó dà bàbá, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí ẹ wá, àwọn aráàlú fẹ́ mọ̀ ìjìrà.
Alhamdulilayi, a dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó kó ẹ̀ṣọ́ bá Islam pẹ̀lú ìjírá tí àní Muhammad ṣe. Àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni pé kí ni tá à ń pè ní ìjírá gangan gan. Ẹni tá à ń pè ní ìjírá, Anabi Muhammad ni ó ṣe ìjírá. Òun là ń pè ní al-intiqal min makana ila makan, kí ẹ migrate kúrò láàyè kan lọ sáàyè bòmíì, kí ẹ migrate kúrò níbì kan lọ sí bòmíì.
Kó sún, kó tẹ̀síwájú.
Kó sún, kó tẹ̀síwájú. Ètò àwọn àti ọ̀ṣẹ́ ńlá àná Muhammad wá ṣe, àwọn ìdí kan ló bí tí ànábì fi migrate kúrò nílùú Mecca lọ sí Medina. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, ní tá à ń pè ní jíra ni pé ká kúrò láàyè kan lọ sáàyè mi.
Tábà ní bóyá ń sìn báyìí, ìjókòó ń sìn, mo lè dìde kí n bọ́ síbi tẹ́ wà, kẹ́yìn náà bọ́ síbi. Báwo ló ṣe wá papọ̀ mọ́rọ̀ Islam?
Islam, alhamdulilayi rabbil alamin, Ọlọ́run bá fúnra rẹ̀ jẹ́ kó yé wa nínú Al-Qur'an wípé oṣù 12, inna iddata shuhuri inda Allahi isnan ashara shahran fi kitabillah. Lọ́dọ̀ Ọlọ́run fúnra rẹ̀, oṣù 12 ni ń bẹ. Ọlọ́run ló kọ́kọ́ lò ó kó tó di pé àwọn oníkàlẹ́ndà dé. Nínú Islam, àrí Muharram tí ń jẹ́ January ìta bẹ̀rẹ̀ níjẹta yìí, ó wá parí sí Sulhijjah tí ń jẹ́ December tiwa. So òun fúnra rẹ̀ ló bí ìrìnàjò ìjírá. Àmọ́ gbà tí ìjírá yẹn máa bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí Ànábì wa Muhammad. Ibẹ̀ tí ìgbà tó ṣe ìjírá yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kà á tó fi di 1444 lẹ́nìí.
Níjọ́ tí ìjírá ti wà.
Ìjẹ́ Ọlọ́run lọ́jọ́ tọ́lọ́run bá ti dáyé Ní ti ń jẹ́ kàlẹ́ndà ti wà.
níjírá ti wà. Ó ti wà.
Ìgbà tọ́lọ́run bá ti ṣẹ̀dá ayé, yawma khalqu samawati wal ard, ni pé oṣù 12 tó jẹ́ oṣù ojú ọ̀run lọ́n fúnra rẹ̀ ń kà.
Ló ti wà, ṣùgbọ́n níjọ́ tí Ànábì Muhammad yọ̀ǹda dé láti kúrò ní Mẹ́kà lọ sí Medina, òun ni wọ́n kà.
Ìyọ̀ǹda dé. Mẹ́kà. Masha Allah.
Ó wá jẹ́ inú oṣù àkọ́kọ́ àbí Ìgbésẹ̀ ló jẹ́ kí wọ́n wá gbé sójú àkọ́kọ́.
Àsìkò tí ìgbésẹ̀ yẹn dé ni wọ́n pẹ̀ sí káàdì ní Muharram, January ló bọ́ sí.
Ọ̀nà Nínú títọ́ Ọlọ́run náà, January ni.
January tójú ọ̀run, tójú ọ̀run ní kí ṣe táyé.
Ẹ ọ náà mo ní tọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tójú ẹ dápẹ́ mọ́ bínú o, ẹ̀yin ara lé, tójú ọ̀run bíi bó o àbí ẹ̀hẹ́.
Mashallah. Ẹ ìgbà tó yẹ pé kàlẹ́ndà kọ̀mọ̀ríyà tí ń jẹ́ ti òṣùpá Wò là ń lò.
Oòrùn, òṣùpá. Ìgbà tí wọ́n máa gbégbèsè, ó wá jẹ́ àsìkò January yẹn.
January Muharram yẹn.
Muharram yẹn ni. 12 náà ló dé wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bá ní pé kí n ka kúlúbọ̀ aláwùn bí n ṣe, ṣùgbọ́n mi lè
Ní kádàdà.
ọjọ́ àlọ́ ká wá ọjọ́ àlọ́ lórí ẹ̀. Ó dẹ̀ ọ̀dọ̀ ìyára lóye ti yẹ yíwá yìí pé ní ti Ọlọ́run gangan, oṣù 12 lọ́dún kan ní ètò tọlọ́run gangan. Ṣùgbọ́n á ní pé ìjìra, kéèyàn kúrò láàyè kan lọ síbòmíì, àfẹ́ tàn mọ́, àfẹ́ wádìí n tó fà á tí Muhammadu fi lọ. Èmi gan bí mo ṣe wà mọ̀ pọ́n gbógun tì ní Mẹ́kà, ó wá ní pé òun ò fẹ́ wàhálà ló fi lọ Mẹ̀dínà, àbí?
Ó ní tí inú ta gbọ́dọ̀ mọ̀ nípa ìjìrá ni kí ni ìdí gan-an tó fi rí bẹ́ẹ̀.
tó fi kúrò Àná ìbọn bá ń kọ́ fógun mú bàbá bàbá mi kẹ́rù ẹ̀.
Ogun pọ̀, kò dédé kẹrù ẹ̀.
Ọ̀rọ̀ ogun pọ̀ náà ni.
Ọlọ́run fúnra ara rẹ̀ ló ní kó kẹrù ẹ̀.
Kó kúrò.
Torí Ànábì wa Muhammad, ó jẹ́ ní tó jẹ́ pé àwọn ogun pọ̀ fún, torí gbà náà Islam pọ̀ nílùú Mẹ́kà, àwọn kèfèrí ló pọ̀ jù. Bí wọ́n ṣe wá pọ̀ tó ní ọlá pé àwọn kan sì ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀, Ọlọ́run ò fún níyọ̀ǹda. Gbogbo ogun táwọn kèfèrí ń gbé wọn borí ẹ̀. Àmọ́ nínú tó fa sábàbí tọ́lọ́run fi wá rí pé ah, tánábì ò bá kúrò, wọn ò padà rẹ́yìn ẹ̀, òun ni àkọ́kọ́ ni pé káwọn náà lè Islam dínà àlìmíyàn. Ọlọ́run fúnra ara rẹ̀ ó gbèrò pé kí Islam tó lè di táǹpì lágbàáyé, àfi kánábì kú láàyè tó wà yẹn.
Kó kúrò ní òkùnkùn, kó bọ́nù mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, tí ò bá ti kú ní òkùnkùn yẹn, èrò Ọlọ́run pẹ̀lú Islam kò ní ṣẹ.
Ó fìyẹn jọ Ibrahim bàbá gbàgbọ́.
Tí ò bá ti kúrò ńbẹ̀ o, kò ní sí ní tí ń jẹ́ Islam kó tàn bó ṣe tàn yìí. Ìkúrò ńbẹ̀ rẹ̀ ó kún tí Islam fi rí báyìí. Ẹlẹ́ẹ̀kejì inú tọ́lọ́run fi ní kí ànábì kú ní Mẹ́kà, wàfáàtọ̀ àmìhì Abu Talibi, ẹ̀gbọ́n bàbá ànábì. Ó nífẹ̀ẹ́ ànábì gan, àmọ́ kò gbà Islam. Ó wá jálágbára ń lu Mẹ́kà ńgbà náà tó yẹ gbogbo ayé ló mọ̀. Ó wá fi gbogbo ohun tó ní, ó fi ti àná Muhammad, ó fi gbogbo ohun tó ní, ó fi sọ́pọ́ọ̀tì ẹ̀, kò fẹ́ kí ìràwọ̀n kò kàn gba Islam.
Kò kàn gba kò kàn gba Islam.
Ó dìtámì pé
Ẹ̀sìn ọmọ, ẹ̀sìn ọmọ kò gba bàbá.
Òun ò ní bẹ́ẹ̀ ṣe, àmọ́ ìní padà lẹ́yìn rẹ̀. Nígbà tó wá kú, tí ò sí irú rẹ̀ mọ́, tí ó mọ fún un ní ìkúnlọ́wọ́ Àti mọ̀ràn, Ọlọ́run níwà nábì kò ń bẹ̀ nínú ẹni tí ó gbára lé ń bẹ̀ ló ti lọ.
àti mọ̀ràn.
Ẹlẹ́ẹ̀kejì nínú tó fa Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ nínú tó fa ìjìrá tánàbì ṣe, òun ni wàfáàtò zaojatihi Khadija.
Ẹ̀kẹta.
Nígbà tí Khadija kú, obìnrin bí ọkùnrin ni.
Ìyàwó náà tó kú Ní Mẹ́kà.
ìyàwó àná Muhammad. Ìyàwó ànábì.
Ó kú ní Mẹ́kà kó tó.
Ìgbà tó kú, ẹ kú ní Mẹ́kà. Ìgbà tó kú, tó di pé kò sí gbogbo àdúrótì tí Khadija ń ṣe, toró lówó ni, ọlọ́lá ni, kò sí irú ẹ̀ mọ́, kò sẹ́ni tó máa dó sáàyè Khadija mọ́. Lọ́lọ́run fi ní kí ànábì kúrò ńbẹ̀. Ẹ rí i pé nígbà tí èèyàn bá wà láàyè kan tó wá rí àánú Ọlọ́run gbà látara ẹnìkan, tó rọ́lọ́run ní sọ̀kalẹ̀. Ẹnìkan náà ní ọ̀ràn. Ẹni tá a wá dúró tì, tá a fi sọ pé òkè òyìn ní kùn bí tẹ́ni ẹ náà bá ti kú àbí nǹkan kan ṣe, Olúwa ó mọ̀ pé báwo ló ṣe fẹ́ ṣe ní tó fà á nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀, ìfúnpinpin, gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan, àwọn Kùrẹ́ṣì wọ́n fún pinpin máa nàbì àti gbogbo àwọn tó tẹ̀lé, àwọn sàbẹ̀, wọ́n fún pinpin mọ́ wọn. Àárọ̀ ní ọ̀sán ni wọ́n èjì kan gbádùn, tó sì jẹ́ pé gbogbo àwọn kìíní ti ṣẹlẹ̀, wọ́n wá bẹ̀ sí pète lóríṣiríṣi lóríṣiríṣi láti mú un. Al-Qur'ani yìí yóò yí wa nípa àwọn ète tí wọ́n pa fún àná Muhammad, ló fi sọ pé wa idh yamkuru bika alladhina kafaru liyuthbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirin. Wọ́n bẹ̀rẹ̀ sí pera wọn jọ, ọmọ àmì náà yìí bó láti sọ̀rọ̀ rẹ̀. Àwọn kan pètè pé ẹja rè mọ́lẹ̀, àwọn kan pètè pé ẹja pa, àwọn kan pètè pé ẹja lè lọ. Àwọn tó ní àrè mọ́lẹ̀ wọn ni onídán ni, ó tún lè dìde padà, ẹja pa wọn ní kíni, kò sí nǹkan mi tí ò lè ṣe. Ọlọ́run wá sọ àyà yẹn kalẹ̀ pé bí wọ́n ṣe ń pètè tí wọn, Àwọn Ọlọ́run gan ń pète tiwa.
Pètè Tiwa.
Ète tàwọn Ọlọ́run ló wá ṣe kí ni Ló borí wọn.
Ló máa borí. Ẹ dákun tó lọ nǹkan tó tẹ̀síwájú, irú nǹkan tẹ̀ ká yín sìn, ṣé ń kà fún orílẹ̀-èdè Nàìjíríà ṣá, wípé gbogbo ète tó ń pa wọ́n fẹ́ da ìlú rú?
Kò sí Àfáàrí kan ò ní jí lójúmọ́, ìmáàmù rẹ̀ kan ò ní jí lójúmọ́ kọ́mọ́ bẹ́ẹ̀ lọ́n fúlù rẹ̀, torí pé àná Muhammad jóyè wa pé ó bùlù wá tọ́ ní minal iman, kíyàn nífẹ̀ẹ́ ìlú rẹ̀, kíyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ̀, nínú ìgbàgbọ́ ló wà.
Wọ́n ní ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ.
Torí ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ̀, tí ń bá wọn ṣépè lójoojúmọ́, kò sínú ìjọ ànábì. Àfi ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Wọ́n ṣe dá ọ, wọ́n ṣe dá ọ, àdúrà ní gbogbo ohun tí bá ń jẹ́jọba need látọ̀dọ̀ gbogbo tí ń jẹ́ citizen.
Ẹ bá tẹ̀síwájú.
So níta wá ń pè ní jíra yìí, bó ṣe wá nìyẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, àmọ́ àwọn nǹkan tí a fẹ́ ká mú òun náà ni pé n tó fa sábàbí ẹ̀ inú ẹ̀ láti sọ yìí.
Láti sọ yìí.
Látara pé ó jáde, oríṣiríṣi nǹkan ni ànábì pàdé lọ́nà tó pọ̀ kó tó di pé ó padà dé Mẹ̀dínà. Nígbà tí ó dé Mẹ̀dínà, àwọn kan wọ́n ń pè wọ́n ní Anzor. Bó ṣe dé, wọ́n tẹ́wọ́ gbà á. Ká sì mọ́ gbà pé Mẹ̀dínà ní ìlú ìyá rẹ̀ ni, Mẹ́kà ni Bàbá wọ́n tẹ́wọ́ gbà á.
Ìlú bàbá ẹ̀. Ìlú ìyá mà dáa o.
Ah,
Àwọn obìnrin amọ̀kú tọ́jú o.
Ìlú ìyá dáa fún ẹni tọ́lọ́run bá fi àrísìkí rẹ̀ síbẹ̀.
Ìlú ìyá dáa o. Ah, ó dáa náà.
Tọ́wọ́ pé ìlú ìyá èèyàn láti gbógun ti yàn.
Èèyàn sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá jẹ́ lu ìyàwó kéèyàn gbé kárù ẹ̀.
Ibi tó bá ti gbèyàn ni ó dúró sí. Ìgbà tó máa dé Mẹ̀dínà pẹ̀lú àwọn tí wọ́n tẹ̀lé, Al-Qur'an ní fi sọ pé wasabiquna awwalina minal ansar wal muhajirin wal ansar, àwọn tí wọ́n ti gba wájú nínú àwọn mùsùlùmí gbà yẹn nígbà yánà Muhammad, àwọn Muhajirun làwọn tí wọ́n bá pẹ́ gbà tó dìde tó kò Mẹ́kà, wọ́n tẹ̀lé.
Wọ́n tẹ̀lé lọ.
Gbà tó máa dé Mẹ̀dínà, àwọn Ansar ló pàdé.
Náà wo là ń sọ?
Àwọn alárànṣe.
Alárànṣe.
Olùrànlọ́wọ́.
Ẹ̀sìn àwọn ò lẹ́sìn tó ń ṣe.
Wọn lẹ́sìn gbà yẹn tó kúnná.
Tó kúnná.
So, wọ́n á gbà á, ẹni tó nílé méjì ó fànàbì lẹ́yọ kan, ẹni tó ní mọ́tò, ẹni tó ní oúnjẹ, wọ́n bẹ̀ sí dájọ́. Kódà ẹni tó níyàwó, wọ́n dájọ́ fànàbì.
Ah, ah, wọ́n tún fún ìyàwó, tún fún ìyàwó.
Wọ́n dájọ́ fànàbì Muhammad pé ayọ̀ǹda rẹ̀ fún ọ.
Bàbá náà wọ́n tó rántí gbọ́ pé ìyàwó ẹ̀ ti kú.
Èyí ni àwọn tí wọ́n wá tẹ̀lé gbọ́.
Pé ah, àsìkí ti pa ó.
Pé ìgbà táwọn Wọ́n ti fààyè gbà wọ́n o. Al-Qur'ani fi ní walladhina taba'uhum bi ihsan.
Òun wa náà kẹrù.
Àtàwọn tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. Nígbà tí wọ́n dánwò, ànábì jó yé wọn pé ìjírá tẹ́lẹ̀ ṣe wáyìí, ẹni bá ṣe torí ipò gbọ́ pé wọ́n fún wa nílé, àá san lẹ́san lé. Ẹni bá ṣe torí pé wọ́n gbọ́ pé wọ́n fún wa lóúnjẹ, àá san lẹ́san oúnjẹ.
Oúnjẹ.
Àmẹ́ni bá wá pẹ̀lú tọlọ́run àti tànábì, tó ṣe jíra pẹ̀lú tọlọ́run àti tànábì, yóò gbẹ̀san rẹ̀. Ànábì clear fún wọn.
Ìyẹn gan ló dáa jù.
Mashallah. So ìyẹn ni ìrìnàjò tó rìn láti Mẹ́kà Nínú tí ó wá ṣe pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀, tó ṣe pàtàkì jù lẹ́kọ̀ọ́ tí jíra fẹ́ kọ́ wa.
Mẹ́kà lọ sí Mẹ̀dínà. Ìyẹn náà mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí lẹ̀kọ́ táyé wa kọ́ wa.
Torí lẹ́ni ogun tán gbé tó àti ànábì ìlà là ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó bí jíra. Orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn àyẹ̀ tẹ́nìkọ̀ọ̀kan wà, àwa náà nídìí láti ṣe jíra.
Bí ní ká ṣe lọ.
Náà ìjíra tá a ṣe ni pé ká ṣe ìjíra kù níbi tí ò dáa nínú ìwà, ká wá ṣe ìjíra lọ síbi tó dáa. Irú ohun tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lórí ètò pé bámúbámú ni mo yó, mi ò mọ̀ báyà bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Tá bá wá fẹ́ kó tò kára ọmọdọ́mọ wa náà ká bá nípa pé wọ́n bá nǹkan lẹ̀, àfi ká migrate kúrò nínú attitude yẹn, attitude bó bá ṣe rí kó rí, bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí ń pọmọ ẹnìkan.
Ìwà ìdọ̀tí.
Ká migrate kúrò bẹ́ẹ̀, ká ṣe jíra kúrò bẹ́ẹ̀, ká wá ṣe jíra lọ síbi ìtọ́lọ́hún fẹ́ tó jọ fífọ̀ gbogbo ayé. Nínú àwọn ẹ̀kọ́ tí jíra fẹ́ kọ́ wa, òun la sọ lẹ́ẹ̀kan ni aná Muhammad ọmọ bíbí Mẹ́kà ni. Tó bá fárígá pétọ̀ à ìlú bàbá wa, kò sí ní tí ó ṣe wá.
Kò sí ní tí ó Kò sí ní tó máa ṣẹlẹ̀, àwa la ní ọmọ onílẹ̀ ni wá.
Nǹkan ó ṣe o. Nǹkan ó ṣe gbogbo àwọn tó máa ń kílèmù irú ẹ̀. Ààyè tíyàn bá wà tí ò bá ti gbèèyàn, àbí wọn nífẹ̀ẹ́ rẹ̀ ń bẹ̀, àbí wọn gba tiẹ̀ ń bẹ̀, nínú ẹ̀kọ́ tí jíra fẹ́ kọ́ wa ni pé kí wọ́n náà migrate kó láàyè nì lọ síbi tí wọ́n níbi tí wọ́n bá fẹ́ ni là á gbé. Nínú àwọn ẹ̀kọ́ tí jíra fẹ́ kọ́ wa, kódà jíra kọ́ wa lẹ́kọ̀ọ́ débi iṣẹ́.
Ó ti wà lẹ́nu iṣẹ́ kan odidi ọdún 10.
Kò ní gbéga.
Wọ́n raṣọ sí ẹ lọ́rùn ni. Ìkan ògbé kan, Oúnjẹ àárọ̀ òbí tọ̀sán.
Ìkan ò bá kan.
Tó bá ti rí bẹ́ẹ̀, wọ́n náà ní àǹfààní àti ṣe ìjírá kúrò níbẹ̀ lọ síbi iṣẹ́ míì dán wò bá yóò.
Tí ò bá wá rí iṣẹ́ nǹkan, kí ló fẹ́ ṣe? Kó jókòó sílé?
Tí ó bá ti ríṣẹ́, yóò mọ bẹ́ẹ̀ lọ́n ti yẹn, torí pé téèyàn bá ẹ̀yàn àgbàlagbà ní téèyàn bá tí ì dáṣọ lásọ, kò gbọ́dọ̀ pè kan lẹ́kìsà. Àmọ́ ẹ̀kọ́ tí jíra fẹ́ kọ́ wa, òun ni mò ń tẹ̀ láti ṣàlàyé fún wa.
Ó yé mi, ó yé báyìí. Ṣe àpé tí mo sọ yẹn, ẹlòmíràn máa ní kí láàfáà ń sọ yìí nígbà tí n bá ríṣẹ́ mi nǹkan.
You migrate. Ṣé màá jó tí màá máa rìn káàkiri? Kò sì gbọ́dọ̀ fi yẹn náà lẹ́gbàá tí ó ti rí mi. So èèyàn ká migrate kó nu bí tí ò dáa lọ síbi tó dáa, ní tí ò favour àbí ní tá à ń ṣe fún yàn tí ó jẹ́ pé àwa nìkan ni kíní yẹn ń favour, tí ò favour ẹlòmíì, ká migrate kó ń bẹ̀ lọ síbi tí ó jọ jẹ́ àǹfààní gbogbo wa. Nínú àwọn ẹ̀kọ́ tí ìjìrá tànàbí ṣe tó fẹ́ kọ́ wa nù.
Ó dà, wọ́n sọ kinní kan nínú ara nǹkan tí mo rí kà. Wọ́n ní pé peace, ẹ jẹ́ wò ó ná. Wọ́n ní ẹ̀lẹ́tù tí wọ́n ní pé tọdún yìí, ìjìrá 1444, ṣé òun la wà báyìí?
Bẹ́ẹ̀ni.
1444.
Years.
Wọ́n ní pé wọ́n ní lead promoting peace, coexistence, love. Ẹ̀kọ́ lára àwọn aṣíwájú nẹ́ẹ̀sìn Ọlátúndé Badmus ló sọ.
Sọ bẹ́ẹ̀.
Pẹ̀lú tí wọ́n báwo lẹ ṣe ń kà, ẹ ti sọ bẹ́ẹ̀ ń kà títí ẹni tí kò bá ń ṣe mùsùlùmí, ọ̀nà wo ló fẹ́ gbà láti mọ̀ pé àtúnfẹ́ àti dé December Títí ìjírá?
No. Tiwa. No.
Àti dé December, àti lóṣù kejìlá ẹ̀. Ọ̀nà wo ló fẹ́ gbà láti mọ̀ pé ó yẹ kó ń kà débẹ̀? Báwo ló ṣe fẹ́ mọ̀? Yàtọ̀ sí pé wọ́n polongo ẹ̀, yàtọ̀ sí pé wọ́n polongo ẹ̀.
Láwọn tí ò kì í ṣe Láwọn tí ò kì í ṣe mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ò kì í ṣe mùsùlùmí, látara àwa tá a jẹ́ mùsùlùmí, bàbá ṣe ń celebrate ẹ̀ ni wọ́n fi fẹ́ mọ̀, torí pé kò sínú èdè tiwọn, kàlẹ́ndà tá à ń lò tó jẹ́ general.
Kàlẹ́ndà tá à ń lò bí ìsìn.
Àmọ́ òun gangan gan lọ́lọ́run bá wa fi ń ṣètò ayé tó fi concern gbogbo wa nìyẹn.
Gbogbo ayé.
Bó tiẹ̀ jẹ́ pé gbogbo èèyàn kọ́ ló believe ẹ̀, gẹ́gẹ́ bíi pé ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ní oníkálukú wà. Lọ́tà bá wo òṣùpá dáadáa, á rí i pé yóò láwọn àsìkò kan tí ń wá, tí ń lọ.
Ìgbà kan tó máa lọ.
Èyí ní í ṣe ètò òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Èyí ní í ṣe ètò gọ́ọ̀mẹ̀ntì.
Ìjírà yìí sìn, òṣùpá yẹn náà fi ń kà á.
Òṣùpá ló ń lò. Tá bá wo òṣùpá àná yẹn, á rí i pé ó ti kọjú kẹta.
Ó ti pé.
Tó òṣùpá bá kọ́ lé, á rí tẹ́ẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
On the first yẹn ní oṣù tó bá débẹ̀ yẹn, tó bá ti ń dàgbà sí, wọ́n máa kà á.
tóbi sí i, Wọ́n máa kà á.
So tí oṣù yẹn bá ti parí, á tún parẹ́.
Á parẹ́ lójú òfurufú. Ẹ jẹ́ kí wọ́n béèrè báyìí. Ẹ ṣe hàn pé nínú kàlẹ́ndà yìí tá à ń lò sí wọn pé ní pé oṣù àṣepé, irú oṣù kẹjọ tá a wà yìí ń sìn, wọ́n ní complete oṣù àṣepé, nǹkan tó yẹ máa ṣe tí wọ́n bá dáwọ́lé, ó máa parí ẹ̀ pé kinní kan. Ǹjẹ́ àwọn irú orúkọ báyìí wà àbí àpẹẹrẹ báyìí wà nínú àwọn oṣù tẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni, nígbà tọ́lọ́run ń ṣàlàyé fún wa nípa àyà tí mo kà lẹ́ẹ̀kan nínú pé oṣù 12 ni, ó jẹ́ ó yé wa pé àwọn mẹ́rin kan bẹ́ẹ̀, oṣù àbọ̀wọ̀ ni.
Oṣù?
Oṣù àbọ̀wọ̀.
Okay, respect.
Oṣù tó jẹ́ pé wọ́n ní ọ̀wọ̀.
Wọ́n ní ọ̀wọ̀ lára.
Ó lójú ń tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ń bẹ̀, ó sì lójú ń tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe.
Ẹ bá dárúkọ méjì àbí mẹ́ta nù.
Nínú àwọn oṣù yẹn, òun náà ni oṣù Sùlẹ̀kíjà wà.
Nọ́mbà kí ló wà? January?
December nìyẹn wà.
December, suna kíjà.
Sùlẹ̀kíjà.
Nàhíjà.
Sùlẹ̀kíjà.
Màmá kọ lẹ́yìn ètò.
Nínú àwọn oṣù àbọ̀wọ̀ ló wà tó jẹ́ pé ó lójú tí yẹn gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Nínú àwọn oṣù yẹn, inú ẹ̀ ní oṣù Ṣàbán wà, oṣù àbọ̀wọ̀ ni.
Kẹ́ ẹ̀ náà máa pè é.
Ṣàbán.
Nọ́mbà kí nìyẹn wà?
Ṣàbán yẹn nọ́mbà 7.
Nọ́mbà 7. bíi July, oṣù keje.
Oṣù keje ni. July. So July ti do wa.
Oṣù kejìlá.
Oṣù keje.
Oṣù keje.
So mẹ́rin ni wọ́n.
Mẹ́rin ni wọ́n.
Ọlọ́run bá list síbẹ̀ tó jẹ́ oṣù àbọ̀wọ̀.
Ó dà, Ẹni tó bá fẹ́ mọ̀ sí, ẹ kàn sí mi, máa mọ báyìí, máa bá yàrá fa sọ̀rọ̀. Ẹ kì í ṣe pé kí ni o, ẹ má wọ́n mọ wá wádìí ẹ̀ kiri o. Kí wàá làwọn nǹkan tẹ́rin wọ́n lè ṣe?
Àwọn oṣù yẹn ń bá wa sọ̀rọ̀ láwọn àyè kan pé ẹ gbọ́dọ̀ pààyàn ń bẹ̀, ẹ gbọ́dọ̀ ṣàbòsí ń bẹ̀. Ẹni bá ṣàbòsí ń bẹ̀, tó bá ṣe àbòsí yẹn kọ́ mọ́jú kékeré lọ, níwájú Ọlọ́run àbòsí ńlá ló ṣe, gẹ́gẹ́ bí ọ̀wọ̀ tí ń bẹ.
Ẹni tó bá pààyàn ńkọ́?
Bí ẹ bá wá ṣe dáadáa ń bẹ̀, bó tilẹ̀ kí dáadáa yẹn kéré tó, á kọ pé ní ńlá, dáadáa ńlá ló ṣe.
Ẹ tó bá jẹ́ ti pààyàn ńkọ́?
Ẹ bá pààyàn, yóò jẹ̀bi Ọlọ́run.
Yóò jẹ̀bi Ọlọ́run. Ẹ àwọn irú tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, Mọ̀ pé àwọn oṣù tẹ́ ẹ̀ ń sọ yìí, pẹ̀lú bọ́n ṣe ń gbéyàn tó ń pààyàn, Wọ́n ti kọsẹ̀ nínú kàlẹ́ndà Ọlọ́run gangan.
Kò sóṣù táwọn ò kì í ṣe. Dáadáa.
Wọ́n ti kọsẹ̀. Ǹjẹ́ ọ̀nà àbáyọ àbí àtúnṣe ó wà? Ìkejì ni pé àwọn tí wọ́n ń dìde, tẹ́ bá fẹ́ gbọ́ àti ìwádìí àti òye tó ti tàn mọ́lẹ̀ sí wípé àwọn tí wọ́n ń láwọn ṣe Boko Haram, àwọn bandits tó ń ṣe pé kinní kan Nàìjíríà Islamic kinní kan, ó ti túmọ̀ sí pé ìwádìí ti fi hàn pé ọlọ̀tẹ̀ ni wọ́n, kì í ṣe wọ́n kàn ń sá sí abẹ́ ẹ̀sìn fi ṣe ni. Ǹjẹ́ àwọn náà ní irú ìmọ̀ tí ẹ ní yìí tí ẹ dẹ̀ tún fi kọ́ wọn, bóyá wọn kì í ṣe àáfà ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ àbí ọmọ Mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni wọ́n.
Ǹjẹ́ ẹ ní òye bóyá wọ́n mọ̀ nípa irú nǹkan tẹ́ ń sọ yìí?
Àkọ́kọ́ ni pé ká bẹ Ọlọ́run kó mọ́ sí wá ní èèyàn burúkú. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ yẹn ni wọ́n mọ̀ pé tí táwọn ń ṣe ò dáa. Yorùbá ní ẹni tó ń ṣèkà mọ̀, ẹni burú mọ̀,
ẹni tó máa sọ fún ló ń wá.
Kò sẹ́ni tí Ànábì ní al-halalu bayyinun wal haramu bayyinun. Ní tó jẹ́tọ̀ fojú hàn, ní tó dẹ̀ jẹ́ ní tó ṣẹ̀tọ́ náà fojú hàn. Àwọn tí ń hùwà láabi ni àwọn náà mọ̀ pé kò dáa.
Ó yẹ rò pọ́n rí pé kò dáa.
Wọ́n mọ̀ pé kò dáa.
Torí wọ́n ń ṣe wọ́n tún máa gbórúkọ Ọlọ́run ọba lórí ẹ̀.
Corruption àti pé inú líle. Ẹ wọ́n mọ̀ pé kò dáa, wọ́n mọ̀ pé kò dáa.
Wọ́n dẹ̀ tún gbórúkọ Ọlọ́run ọba lórí ẹ̀.
Wọ́n mọ̀ pé kò dáa because tó bá yẹ pé wọ́n ti ṣe àwọn náà bẹ́ẹ̀ nǹkan, báwo làwọn náà ṣe fẹ́ láǹfààní àti ṣerú ẹ̀ fún yàn?
Ó tiẹ̀ mú mi rántí ìkan náà wọn tó ní pé òun pààyàn, inú ẹ̀ ń dùn, ń pé Allahu Akbar, ńgbà tọwọ́ wá tẹ̀ ló wá ń sá.
Kí ló dùn sá? Ó ń pààyàn, ìwọ sì fẹ́ kú. Ẹni tí ń pààyàn tó ń fẹ́ kú.
Ẹ jẹ́ ká wá wò báyìí pé pẹ̀lú àwọn ẹ ti sọ pé àwọn nǹkan dáadáa wo ni èèyàn lè dáwọ́ lé nírú àwọn kò àwọn oṣù tẹ́ sọ yìí tó yẹ kéèyàn dáwọ́ lé, tó yẹ pé kò sí inú máa fò ni?
Ẹ wo, pàápàá jùlọ ní oṣù táwọn tó jẹ́ Muharram nísìn, Oṣù kìíní, oríṣiríṣi àwọn privilege ló wà ń bẹ̀ tó jẹ́ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa, torí lásìkò tá a wà yìí, inú oṣù lọ́lọ́run ṣẹ́gun fọ́pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run.
Oṣù kìíní.
Nínú oṣù tí a wà yìí tó jẹ́ Muharram, òun ni wọ́n fi máa ń ṣe ọjọ́ kẹsàn-án rẹ̀ náà ń pè ní Tásúà, ọjọ́ kẹwàá rẹ̀ ní jẹ́ Asúra. Ìgbà táwọn ànábì dé Mẹ̀dínà, ó bá wọn tí wọ́n ń gbàwẹ̀. Àwẹ̀ wà nínú oṣù tá a wà yìí.
Nínú oṣù.
Nínú oṣù Muharram ìjírá tá a ń ṣe lọ́wọ́ yìí. Ànábì ní afdọ́lù siyamu bada Ramadan sọ́ọ̀mù Muharram. So ètò tó ń lọ́lá nínú àwọn ààwẹ̀ lẹ́yìn ààwẹ̀ Ramadan, ààwẹ̀ nínú oṣù tá a wà yìí ni. Ó dé Mẹ̀dínà, ó bá àwọn Yẹ̀wúdí tí wọ́n ń gba ààwẹ̀.
Yẹ̀wúdí tún yàtọ̀ sí ètò ẹ̀sọ́ lẹ́ẹ̀kan.
Sí Mùsùlùmí o. Ẹ̀sìn Mùsùlùmí.
Tẹnu ẹ̀sìn Àwọn ànsọ́ọ̀rù tó ní Yẹ̀wúdí.
Àwọn ànsọ́ọ̀rù nìyẹn. Àwọn olùrànlọ́wọ́ nìyẹn. Ẹ̀sìn tí wọ́n ń ṣe ń bẹ̀, àwọn Yẹ̀wúdí.
Kẹ lákàwé.
Àwọn Yẹ̀wúdí, àwọn bíi àwọn ẹ̀mọ̀ pé ọ̀tọ̀ ní Christian, Nàsárà nìyẹn. Àwọn Yẹ̀wúdí, àwọn bíi àwọn Júù, ó bá wọn bẹ̀.
Ara Júù náà ni Christian ti jáde.
Ní Christian ti jáde, àmọ́ ẹ̀sìn wọn máa ń yàtọ̀ ńgbà míì. Tó ó bá wọn tí wọ́n ń gbààwẹ̀
nínú oṣù kínní yẹn.
Nínú oṣù kìíní yẹn, lọ́jọ́ kẹsàn-án, Ànábì wa ń béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ̀ ń gbààwẹ̀? Wọ́n wá dá lóhùn pé àwọn fi ń dúpẹ́ ni, pé Ànábì Musa, ọjọ́ yẹn lọ́lọ́run la Ànábì Musa lọ́wọ́ Fáráò tí wọ́n pè ní Fìràhàn. Ṣùgbọ́n lọ́run ṣe là á tí ò bá omi ẹ̀kún mi yẹn lọ, tó yẹ pé Fìràhàn náà ló bá lọ ni, pé ọjọ́ yẹn làwọn fi ń gbààwẹ̀ láti fi ṣe kíni o, láti fi ṣèdúpẹ́.
Ó fẹ́ dàbí Kí wọ́n ṣe ń pè náà o, olórúkọ màá tí bá rántí màá.
Láti fi ṣèdúpẹ́. So wọ́n á ń gbààwẹ̀. Ànábì wa ń sọ fún wọn ńgbà náà pé àwa gan ní ẹ̀tọ́ sí Musa jù yín lọ, torí pé Musa ànábì Ọlọ́run ni, èmi ànábì Ọlọ́run ni. So Ànábì wa pàṣẹ fún gbogbo àwọn sàbí ẹ̀ pé kí wọ́n gba àwẹ̀ yẹn. Àwẹ̀ wà lọ́jọ́ kẹsàn-án tí ń jẹ́jọ́.
Tó fi kúrò, mo rántí Passover, ìrékọjá, nígbà tán jáde kúrò ní Egypt, àwẹ̀ tí wọ́n gbà tán fi dúpẹ́.
Náà tó fi dúpẹ́. So ọjọ́ Sunday tó ń bọ̀ yìí ní déédéé ọjọ́ yẹn bọ́ sí àwẹ̀ yẹn.
Ọjọ́ kẹsàn-án yẹn máa bọ́ sí.
Ọjọ́ kẹsàn-án ló bọ́ sí.
Ní tó túmọ̀ sí pé ẹ̀yin ará ilé, ẹ̀wọ́ tó ní pé o lè gbà àwẹ̀, aago mẹ́rin nìkan bí kan ṣe nù. Ibi tí
Wọ́n fi ń gbà àwọn mùsùlùmí ò yàtọ̀, àwọn mùsùlùmí ò yàtọ̀.
Kàn jẹ sàárì.
Wọ́n dẹ̀ sí
kan sínú gbà tó rùn ò bá wọ̀, tó rùn ò bá ní jáde mọ́. Kó máa fi dúpẹ́ nìkan.
Fi dúpẹ́.
Ọpẹ́ nìkan nìkan máa fi dá.
Kí wọ́n dẹ̀ fi bẹ́lọ̀ fáràn ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run.
Ìrànlọ́wọ́ Ọlọ́run.
Torí inú oṣù yìí, Ọlọ́run ṣe tó pọ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run. Ànábì wa Adam, nígbà tọ́lọ́run máa gba tútúbà rẹ̀, inú oṣù yìí ló gbà.
Lẹ́yìn ìgbà tó ti jèso.
Ẹni sọ kí ni wútúbà bí kílẹ̀ pé?
Anabi Adam.
Mo gbọ́ Adam.
tó fẹ́ gba tútúbà tó fẹ́ Tó fẹ́ foríjìn.
Tútúbà. Tó dáríjì.
Tó foríjìn nínú oṣù yìí ni.
Gbogbo ẹ pátápátá la máa rí ìdáríjì yẹn tó bá yẹ pé ó tọrọ ìdáríjì ní ọ̀nà òtítọ́ àti òdodo. Ìgbà tó bá tọrọ ìdáríjì lọ́nà àti òtítọ́, ìdájọ́ Ọlọ́run, èmi kọ́ mo sọ ọ́, ẹ bá ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ náà ni ànábì wa Musa tá ń sọ̀rọ̀ ẹ̀, inú oṣù ló ṣẹ́gun fún látọ̀dọ̀ Fìràhùn. Bẹ́ẹ̀ ni ànábì wa Ayuba tá ń pè ní Job.
Job.
Ó ṣàárẹ̀ fún àìmọye ọdún tí ẹbí ti lọ, ìyàwó ti lọ, wọ́n sá fún. Nínú oṣù yìí lọ́lọ́run bá ló kó àárẹ̀ kó lára rẹ̀.
Ṣíjú àánú.
Síjú àánú wò. Nínú oṣù yìí bákan náà ni Ọlọ́run bá la ànábì wa Ibrahim tá ń pè ní Abraham lọ́wọ́ Nàmúrúdù nígbà tí wọ́n jù sínú iná.
Abraham.
Ọlọ́run pàṣẹ fún náà pé kúlíyà náà rò ní bardan wassalamun ala Ibrahim. Iná náà ò jó. Nínú oṣù yìí ni Ọlọ́run ṣẹ́gun fọ́pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀. Nínú oṣù táwa ẹni wọ́n dá iná àtàlùjánnà.
Dáadáa wà ń bẹ, burúkú wà ń bẹ.
Ó jẹ́ pé ẹni bá ń gbà ẹ̀bẹ̀ àwọn tẹramádùn à ń bẹ̀ á bẹ lọ́run tí ń fẹ́, Ọlọ́run ó sì ṣe fún oṣù gbígbàdúrà ní Muharram. Èso oṣù tí àwọn àfáà fi ń ṣeré. Gbogbo ẹni tó bá wá lójú kòkòrò tó ní tó fẹ́ gbà wájú Ọlọ́run, òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀.
Nípa àdúrà.
Nípa àti àwẹ̀.
So ó ní ṣeṣe, ó ṣeṣe kán gba àwẹ̀ láti jọ Friday yẹn títí oṣù fi máa parí.
láti jọ Saturday.
Lájọ Sátidé tóṣù fi máa
Pàápàá jùlọ mẹ́wàá àkọ́kọ́.
Tóṣù fi máa parí.
Mẹ́wàá àkọ́kọ́, on the 1st tó jẹ́ Saturday títí di on the 10.
Ẹni àfáà ti sọ fún mi sí ni pé kò sáyè fún wa láti lọ sí ilé oúnjẹ gbàlódé láti lọ jẹun lẹ́yìn ètò, torí pé wọ́n wà nínú àwẹ̀ báyìí, àbí? Èmi ẹ má béèrè lọ́wọ́ mi pé kí n béèrè lọ́wọ́ wọn, mi ní láti béèrè nínú àlàyé tí wọ́n ṣe, ó yẹ kó ti yé ẹ̀yin náà. Ẹ bá tẹ̀síwájú, bàbá wa.
Èyí ni àwọn nǹkan tí ó jẹ́ àǹfààní tí ń bẹ nínú oṣù tí a wà yìí.
àwà Yìí.
So a dẹ̀ rọ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn ọdún wa yìí, tá a bá mọ̀, ká máa béèrè, pàápàá jùlọ èyí tó jẹ́ January wa yìí. Mo kẹ́nìkan ń dùn ní pé Happy New Year, kò yé. Ọ̀nà wo la wá fẹ́ máa gbà create awareness táwọn èèyàn fi mọ̀ pé kí ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn? Àwọn náà ń ṣe January tí wọ́n ní, àwọn náà ń sọdún ìjírá ni. Òun ni pé láti jẹ́ káwọn èèyàn máa mọ̀ bá látara pé à ń ṣe rally àbí à ń pèdè wáàsí pé ìjírá o, à pèdè wáàsí fún kíni a fẹ́ ṣe ìjírá tó jẹ́ January tiwa.
Ẹ máa náwó sí i náà.
Èèyàn á náwó sí i.
Ẹ máa náwó sí gbogbo báyìí.
But láti fi create awareness káwọn èèyàn fi mọ̀ pé àwa náà ní ọdún tiwa yàtọ̀ sọ́dún òyìnbó. Tọ́dún tá à ń ṣe, ọdún òyìnbó ni.
Ọdún.
Yàtọ̀ sọ́dún iléyà, yàtọ̀ sí ìtúnu àwẹ̀, ọdún pé èèyàn ń pinlẹ̀ ọdún, pé èèyàn start new year.
Ọdún tuntun.
Ọdún tuntun. Sẹ́yìn pé èyí tá à ń ṣe yẹn tó jẹ́ new year yẹn, kàlẹ́ndà òyìnbó là ń lò. So ká jẹ́ káwọn mùsùlùmí ó mọ̀ pé àwa fúnra wa ní tiwa tá à ń lò látọ̀dọ̀ ọ̀run.
Ṣe pé Kìrìsìtẹ́nì náà wà?
No.
Kì í ṣe òde kàlẹ́ndà tí wọ́n máa ń gbé síra wọn pé kàlẹ́ndà Kìrìsìtẹ́nì ò ní à ń lò báyìí.
Là ń lò bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bẹ́ẹ̀.
Òyìnbó ló ní.
Òyìnbó ló ní, kì í ṣe kàlẹ́ndà Kìrìsìtẹ́nì. Àwọn Júù, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run ṣàlàyé, àwọn náà ní tí wọ́n ń lẹ̀ tó yẹ pé wọ́n ń lò. Ṣùgbọ́n wọ́n ní pé ẹni tí ó bá jẹ́ ọ̀gá ẹni, ohun tó bá ń ṣe náà lèèyàn máa fẹ́ tẹ̀lé. Láwọn nǹkan mi, láwọn ìlànà míì, àwọn òyìnbó wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni wọ́n já mọ́ra wọn lọ́wọ́. Ìgbà tí gbogbo ẹ̀ dẹ̀ máa yanjú, ohun tí wọ́n ń ṣe náà ni wọ́n fi lélẹ̀. Ètò ìṣèjọba ní, kàlẹ́ndà ni, wọ́n ṣe ń ṣokòwò ní, gbogbo ẹ̀ náà fi lélẹ̀.
Tí wọ́n bá wọn ṣe.
Wọ́n yẹ pé ń sọ pé àwọn èèyàn ṣe ń kàwé, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń túmọ̀, wọ́n ń wádìí síwájú àti síwájú sí i náà fi mọ̀ ẹ́ pé àwọn nǹkan báyìí náà wà. Ilẹ̀ Yorùbá gàgán nílànà, a ní oṣù wọ́n máa ń pè kan ní sẹ́rẹ̀ èrè náà, kinní kan kẹ̀nẹ̀ kan. Ẹ̀mí orúkọ tó ń pè oṣù August tá a bọ́ sí lédè Yorùbá, ẹ̀mí mọ́ ìyẹn ní títí wa. Ṣe rí lórí ètò ẹni ká ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. Kí n tó tẹ̀síwájú, mo máa fẹ́ kí àáfàá wa, Sheikh Chief Imam, kí wọ́n bá wa kásẹ̀ ètò lẹ̀ ní ṣókí. Ìmọ̀ràn, wọ́n ti sọ ìmọ̀ràn kan pé ká béèrè yìí pé àwọn tó ń dẹ̀ wà ń bẹ̀ náà, wọ́n gbìyànjú láti jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n tó bá ń gbégbèsè pé káwọn èèyàn mọ̀, ẹ má rí bíi pé wọ́n fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ yín. Ṣe rí ẹ̀sìn méjèèjì, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, wọ́n gbé wá fún wa ni. Ó nífẹ̀ẹ́ sí i ló ṣe gbà á. Lára nǹkan tí ọmọ ò lè sọ ńgbà tó ń bọ̀ nílé ayé, Òun ni pé ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì fẹ́ kan bí mi sí àbí mùsùlùmí, àbó ṣe é ṣe kọ́ mọ sọ bẹ́ẹ̀.
Kò sí sùn.
Bàtà délé ayé òun náà fi ń lọ̀ wá mi wá mo ṣe kókó wá ṣe di ogun pé ẹ̀sìn tí mò ń ṣe lọ́mọ mi gbọ́dọ̀ ṣe. Yorùbá pòwe kan ní ẹ̀sìn bàbá ògbọ́mọlà wọ́n ti pa ẹ̀gbọ́n kọ́ ló ń ràn wá lọ́wọ́ ká ní ìmọ̀, kọ́ ló ń fún wa ní ìmọ̀ láti mọ báyìí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn òjẹ̀sìn tó ti dá wàhálà alẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá, ní ṣókí kó tó di pé máa gbàdúrà, ẹ bá wa gba àwọn aráalé nímọ̀ràn, pàápàá jù lórí ọ̀rọ̀ àlàáfíà tí ìjìrà ètò mú wa. Àlàáfíà ni kí àlàáfíà lè jọba lọ́lọ́fẹ́ ní kí Muhammad kó lọ sí Medina.
Medina.
Ó débẹ̀, kò lọ kógun báwọn tó wà ńbẹ̀, àbí ó ṣe wá di pé lórí orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ gbà, mo fẹ́ gbà ni? Ẹ bá gba àwọn aráalé ní ìmọ̀ràn.
Tọ́, gbogbo àwa tí à ń wora wa àti àwọn tá à ń gbọ́ wa, ìmọ̀ràn mi náà ní gẹ́gẹ́ bíi pé jíra tí àtòrí ẹ̀ wá sáyé, ká kúrò níbi gbogbo ohun tí ó ń jẹ́ jàgídíjàgan, ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà, ká kúrò ńbẹ̀, ká lọ sí tọlọ́hun àti tànábì. Gbogbo ohun tá a bá ń fi tọlọ́hun ṣáájú, tá a fi ń gáàdì gbogbo nǹkan, nǹkan náà lọ ní létò. Ọlọ́run ló kọ sànábì kó kúrò, káwa náà wá kúrò níbi nǹkan tí à ń ṣe tí ò dáa, káwa lọ síbi tó dáa. Á rí i pé gbogbo nǹkan padà dán mọ́rán. Ìfẹ́ ò jọba nígbà tá a bá ti bínú ara wa. Ìfẹ́ ò jọba nígbà tá a bá ti rí i pé lágbájá yìí kì í ṣẹlẹ́sìn mi. Ká máa rí ìjẹ́ Ọlọ́run lára wa gẹ́gẹ́ bí èèyàn tó látara bẹ́ẹ̀, ìfẹ́ ò lè ráàyè jọba láàrin ara wa.
Ìyẹn gan ni Bẹ́ẹ̀ ni, ìyẹn gan ni kókó.
Ọlọ́run fúnra ara rẹ̀ ló lẹ̀sìn.
Tọ́lọ́ Ọlọ́run ọba alágbára Elédùmarè, ó ní agbára láti jẹ́ kí gbogbo wa ká máa sìn ẹ̀, ká ṣe ẹ̀sìn kan ṣoṣo. Ṣùgbọ́n mọ̀mọ́ fi wá sílẹ̀ nítorí pé ó dá wa ní àwòrán ara ẹ̀. Ara àwòrán tó dá wa tá a fi jẹ́ ẹ̀yà Ọlọ́run òun gan ni pé ká lè mọ búburú sí ìtí ò dára, ká lè mọ tó tọ́, ká lè ní òye láti mọ̀ pé ọ̀nà tí bàbá mi wà lélẹ̀, ọ̀nà ló yẹ kí n tẹ̀lé. Ọlọ́run kì í ṣe búburú, àbó ń ṣe ni?
Ọlọ́run yóò ṣàwọn.
Ọlọ́run ṣe búburú. Àwọn èèyàn náà lọ́dún pé a bẹ̀rẹ̀ sí í ṣe búburú, torí gẹ́gẹ́ bí ìwé tèmi kà, ìwé ẹ̀sìn Kìrìsìtẹ́nì tèmi kà, wọ́n nígbà tí Ọlọ́run dá ohun gbogbo tán, kó tó dá, ó ní pé òkùnkùn bírímù bírímù ló wà nílé ayé, ṣùgbọ́n ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ tó wà kì í ṣe ìmọ́lẹ̀ ẹ̀nà mọ̀nàmọ́ná là ń sọ tó pè kó kókó wà. Ó pè é pé kó jáde, ó sì jáde, ó ṣiṣẹ́ ètò sílé ayé. Ó náà ló tún jókòó pé ẹ jẹ́ ká dé ènìyàn ní àwòrán ara wa. Ó dá wa ní àwòrán ara ẹ̀. Kí ní tó dá wa nígi? Kí ní tó dá wa lẹ́ranko? Èèyàn tó dá nìkan ló fi ọwọ́ ara ẹ̀ ṣe. Àwọn yòókù kàn pè jáde báyìí ni òun náà ń bọ́ sí i. Lẹ́yìn tó wá dá wa tán, ó rí i pé ohun tí mo dá ẹ̀ dára dára ni. Gẹ́gẹ́ bí àáfàá wa ti sọ, wọ́n ní pé ìfẹ́ ká jẹ́ kó jọba. Tó bá ń rí ọmọlàkejì ẹ bíi ara ẹ̀, o ò ní gbèrò láti ṣe níbi tàbí láti ṣe ní ìṣùtá. Ẹ jẹ́ ká gba ìmọ̀ràn yín gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa lórí ètò Ká Ṣàlàyé lónìí. Ẹ tún máa gbọ́ síwájú àti síwájú sí i. Ẹ̀yin ẹlẹ́sìn wa náà, ẹ gbìyànjú láti jẹ́ pé ẹ jẹ́ kó mọ̀ nípa nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n ní ìpolówó ọjà báyìí ní àgúnmu òwò bẹ́ẹ̀ tí ẹ pè wá. Èmi ti rí gbọ́, mo ti gbé sí wọn létí báyìí. Àfàṣẹ lọ́dún tó ń bọ̀ yìí náà máa pàpéjọ pé káwá bá ṣe jíra.
Insha Allah, kò fẹ̀mí wálẹ̀.
Wọ́n á pè, wọ́n ti sọ Kaftan TV, wọ́n máa pè é. Owó kò dẹ̀ pọ̀ o. Ẹ máa pè wọ́n sáwọn ètò yìí, àgbowó púpọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ lórí ètò Ká Ṣàlàyé lónìí. Èmi Adéjọkẹ́ mò ń dágbére pẹ̀lú àdúrà tí àáfàá máa fi sìn wá jáde kúrò lórí ètò. Ire o.
Ọba tó ní wá kọ́ mọ́ fi wálẹ̀, kó lóun jẹ́ àjọṣepọ̀ ọdún láyé, kó wọ́n láyé jíra tànà bí ṣe gbogbo ohun tí ò dánú ọ̀rọ̀ wa, kọ́ lóun jó bẹ̀ sí da. Iléeṣẹ́ Kaftan FM, ọlọ́mọdé ó bàjẹ́. Èkó, ìpínlẹ̀ Èkó lápapọ̀, ọlọ́mọdé ó bàjẹ́. Ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wà mẹ́, ọlọ́mọdé ó bàjẹ́. Fasubhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.